Ọwọ́ yín wà lókè, Alàgbà Martins. Aha.
Ìbéèrè mi ni pé, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ pé ká tọ̀ wọ́n lọ, ká fi ọ̀rọ̀ yìí lọ̀ wọ́n, àwọn aṣojú, àwọn ààrẹ, àwọn èèyàn ńláńlá, ǹjẹ́ ó ṣeéṣe sà láti rí i pé wọ́n gbé ìgbìmọ̀ kalẹ̀, tàbí tí àwọn ọmọ Yorùbá lápapọ̀ tán bá ń tu nǹkan kan jọ díẹ̀díẹ̀, láti rí irú àwọn bàbá wa kán ní àwọn olùsọ̀gbè bí ọ̀jọ̀gbọ́n àti àgbàlagbà bí tiwọn, tá a lè fi máa rán wọn sí àwọn èèyàn tó jẹ́ pé ọmọ Yorùbá ńláńlá wọ̀nyí tí wọn ò kọbi ara sí ọ̀rọ̀ yìí, ká máa rán wọn rán àwọn àgbààgbà wa sí wọn torí àgbà.
Martins ń béèrè ní pàtó ni pé ẹnì tí ó mojú Ògún ni wọ́n ló ń pa bìnírè. Ẹ̀yin báyìí tí a ti mọ ojú yín, ìbéèrè wọn ni pé ǹjẹ́ ó ṣeé ṣe kí ẹ ràn wá lọ́wọ́, àwọn èèyàn tí wọ́n jẹ́ bí èèyàn bí ẹ̀yin báyìí táwa ò mọ̀ ṣùgbọ́n tí ẹ̀yin mọ̀, ǹjẹ́ ó ṣeé ṣe tí ẹ bá bá wa wá wọn kí a bá ìgbìmọ̀ irú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ìpàdé papọ̀ láti lọ jíṣẹ́ fún àwọn aláṣẹ tí ó jẹ́ pé wọ́n mọ̀ yín, tí wọn ò sì ní fẹ́ fi ojú tì yín mọ́lẹ̀? Wọn ò bá yín nídìí jàgídíjàgan rí, wọn ò bá yín nídìí ìwọ́de kan rí. Àwa báyìí tí a bá lọ bẹ̀, wọ́n ti mọ̀ wá, wọ́n ti mọ orúkọ wa, wọ́n ti mọ̀ kí là ń wá, wọ́n ti lè má jẹ́ ká wọlé. Ṣùgbọ́n tí àwọn èèyàn bí ẹ̀yin tí ẹ bá wára yín ṣàjọ fún wa kí ẹ bá wa ṣe iṣẹ́ yìí, ǹjẹ́ ó ṣeé ṣe sà?
Ẹ ó kò sí ní tí ò ṣeé ṣe, ṣùgbọ́n ṣe ríru àwa tá a ti dàgbà báyìí, ká máa lọ wẹ́lẹ́wẹ́lẹ́, ó fẹ́ẹ́ yọ wálẹ̀ pé ẹ jẹ́ á lọ Àbújá, ẹ jẹ́ á lọ ibì kan. Àgbà ti dé. Bẹ́ẹ̀ bá débi bóyá bí kókó kan, ẹ̀yin náà lẹ́sìn ọ̀pọ̀ ẹ̀, ṣùgbọ́n ibi àpérò tá a jọ rò ó, irú ètè mi mú àì ní ìsìn bọ́yẹ̀ náà ti ń rò tẹ́lẹ̀, ṣùgbọ́n bóyá lẹ́nìkan ti gbé kalẹ̀ báyìí pé àbí ká máa ṣe yìí, àbí ká máa ṣe yìí, irú yẹn ni ti wá. Tó bá jẹ́ pé ẹ bá débì kan gan-an o, tó yẹ ká torí ẹ̀ lọ lé, a lè lọ, ṣùgbọ́n bí wẹ́lẹ́wẹ́lẹ́ ẹbẹ̀ ń àgbàlagbà ò lè ṣe é. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo yín náà lẹ́ dàgbà.
Àṣẹ.
Ẹ sì ní dàgbà yà.
Àṣẹ o.
Wá tó kọjá bíi 90 ọdún, ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ lọ pé èjìká tí ò jẹ́ kẹ́wù ọ̀bọ. Ẹ lọ pé bàbá rere tó bí wa lọ́mọ. Inú ilé tiwa àwa máa gbó. Inú ilé ìyá mi Àwẹ̀lé Arítánganran ṣèdérí àmù, ó kú ní ó lo 112. Inú ilé ìyá wa ni wọ́n ń pè ní agbó agbómọ̀tí ọ̀jẹ́, ọmọ agbó tán fowó sókèlè, ọmọ agbó ń gbá orí kékeré. Inú ilé bàbá àwa ni wọ́n ń pè ní ará àjídèwe. Gbogbo nǹkan ní máa níran, àsẹ́yìn ọmọ kàntànkàntàn níran, rédèrèdè níran, jágbajàgba níran, ọ̀lẹ nìkan ni ò níran, owó náà ò níran o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ké sí wa tó bá ṣe é ṣe, ṣùgbọ́n wẹ́lẹ́wẹ́lẹ́ ṣé a lọ lónìí, a lọ lọ́la, kò rọrùn fún àgbàlagbà. Ṣùgbọ́n tó bá wá pé kókó kan ń bẹ pé a bá débi báyìí lẹ́yìn, á dìde lágbára Ọlọ́run.
Kò burú sà.
Àjíǹde Fún gbogbo wa, ẹ̀yin náà dàgbà.
Ẹ ṣeun. Àṣẹ.
Èmi dàgbà.
Olódùmarè á lọ́ra ẹ̀mí fún yín, bàbá.
Àmín.
Dàgbà já o.
Ẹ ṣeun.
Lórí ọ̀kan ọ̀kan ni kéèyàn dàgbà, ọ̀kan ni kó dàgbà àyà.
Ẹni dàgbà yà.
Tí àgbà yáhùn, ó lè jẹ́ bọ́mọdé náà ni tó wà ń pọ́ àgbà láàrin kan báyìí. Wá ẹ̀gbọ́n mi Adébáyọ̀ Fálétí máa ka ìròyìn Yorùbá, àwa mọ̀ nǹkan kan tí Yakubu Gowon tó ṣe tí gbogbo èèyàn ò nífẹ̀ẹ́ sígbà náà. Adébáyọ̀ Fálétí bá fẹ́ máa ka ìròyìn, tó bá débi ọ̀rọ̀ yọ̀dà kọ Yakubu Gowon, yóò pé ọ̀gágun àgbà yà, ọ̀gágun àgbà Yakubu Gowon. Yóò sáré pé wọn ò ní mọ̀ pé ń bú ni. Ìtẹ́ fi mọ́ bú wa, Ọlọ́run ní jẹ́ àṣẹ o.
Àgbà Ọlálẹ́mìí, ẹ gbóhùn sókè kẹ́ béèrè ìbéèrè yín.
Bàbá, kí la lè ṣe tá a fi lè borí ogun yìí nílànà ọmọ Yorùbá? Ẹ ṣé.
N tẹ́ lè ṣe wà, àní ọgbọ́n ní iṣẹ́ ogun, ẹ̀rù ní pọ̀tẹ̀ bá ló bẹ́ẹ̀ bọ́lọ́gbọ́n méjì tó bá pàdé ara wọn, gbogbo ìwọ̀nwọ̀ tó bá ń bẹ́ẹ̀ wọn á dòfo. Ẹgbẹ́ àwa wà ń kéke, gbogbo ìlú Yorùbá ní àwọn ìgìlànté tí ń ṣọ́ ìlú. Àwọn ọdẹ ni máa ṣọ́lù, àwọn ọdẹ. Kò sì sí olè báwọn ìgbà náà, ṣùgbọ́n a lè fẹ́ bí ìpáǹlẹ̀ olè kọ̀ọ̀kan kù. Nígbà ìlú kọ̀ọ̀kan ló ní àwọn tí ń ṣọ́ ibẹ̀ tí wọ́n ń pè ní ìgìlànté nísìn, vigilante ní wọ́n sọ di ìgìlànté. Wà gbogbo ìlú, ètò kéré, ètò tóbi, kò sẹ́ni tí ń ṣọ́ mọ́. Ṣé kí ló dé tá a fi ṣèyí mọ́? Tá a bá ń ṣèyí, yóò dínkù, yóò dínkù. Ìjọba àpapọ̀ ti Tinubu yóò ṣe kíní kan tó wú mi lórí láìpẹ́ yìí o. Ohun tí mò ń wí tí wọ́n gbé jáde ò tí ì tó ọ̀sẹ̀ kan méjì. Wọ́n ní àwọn fẹ́ gba àwọn èèyàn, ogunlọ́gọ̀ èèyàn tí wọ́n máa ṣọ́ igbó wa. Àwọn tá à ń wí yìí, àwọn tí wọ́n ń jà wá lógun inú igbó ni wọ́n ń gbé. Kí wọ́n máa ṣe yún ká àwa onílùú ara tẹ́ lè sọ náà ni tẹ́ bá wọn ọba sọ. Kí ni ṣe tí a jẹ́ kí ìlú pọ̀ kan ó ní àwọn ọdẹ tí ń ṣọ́ bẹ̀? Wọ́n á jẹ́ kí wọ́n máa gba owó kéékèèké, bóyá irú ìpàdé yín náà lè ṣètò tàbí kẹ́ ẹ sọ fún aráàlú kọ̀ọ̀kan, wọ́n máa ràn wọ́n lọ́wọ́. Wọ́n máa kò sí tó òfin kankan òde èyí ń wo pé kéèyàn máa ṣọ́ ìlú rẹ̀ lẹ́ lóru, kí àwọn tí federal government láwọn ọgbà ẹ̀ wọ́n máa ṣọ́ lọ́sàn-án. Ẹ ṣé kò tiẹ̀ tì wá lójú? Ẹ bá lọ wo census Nàìjíríà, kò sígbà kan tán Fúlàní tayọ mílíọ̀nù 5 sí 6 lọ, tí wá sì ń lọ bí 40 èèyàn márùn wá dúró ń sáré bọ̀ lọ́ọ̀kan, wọ́n mú bọn, wọ́n mú kún mọ̀, 40 èèyàn wá sọ pé Fúlàní dé o. Fúlàní tí ò tó n ò tó, tá a bá dá wa sọ́nà 10, wọ́n fẹ́ mọ́ gbá kó dà kan bẹ́ẹ̀. Níjọ́ ẹ ń sọ kinní kan fún yín, ẹ̀gbọ́n mi Ògúndíyà Lábìrán ń Ògúndíyà kókókó bí ọ̀tá arílẹ̀kẹ̀ fi so oògùn ọ̀wọ̀ bí ọmọ ẹ̀gbádò ọ̀run. Ògúndíyà mọ̀ ó níbi tó ọba wà ilẹ̀ eré ní. Mo lọ sí Ọ̀yọ́ lọ́yọ̀ọ́ nílé mi, mo nílé sí nílé síbòmí, máa lọ lé ní ìyá mi bá sáré dé. Ògún wa dé oṣùn ọ̀dàkẹ́lẹ́ Ògúndíyà ló ń wọ òun Fúlàní jọ ń wọ́ọ̀dì mú yìí, dákun gbáhùn. Lèmi náà bá kí ilé tiẹ̀ sí wà lẹ́gbẹ̀ẹ́ tèmi, lẹ́gbẹ̀ẹ́ ilé Ògúndíyà ni mo kọ́ ilé tìyá mi sí, tó gbé fọ́pọ̀lọpọ̀ ọdún kó tó lọ bí àgbáre.
Ẹ tí gbogbo yín tẹ́ ẹ bá máa tọ́jú ìyá àti bàbá tó bí yín, àdúrà yín ò ní gbà. Mi Ògúnwándé mọ́ sọ bẹ́ẹ̀. Ẹ máa fowó ránṣẹ́ sí wọn pé ìyá mi ṣe mí kinní kan, bàbá tó bí ọ lásán, iṣẹ́ ni ìyá máa rántí wọn. Ẹ wò ó, ni mo bá òkè, mo bá kó parégé gba, mo dé ta, mo rí tí Ògúndíyà àti Fúlàní wọ ìdìmú. Ní Fúlàní bá yọ ọ̀bẹ, Ògúndíyà lọ́ba ra yẹ̀bá fún ọ báyìí tó ré lẹ́pa, ó di wì, lọ́ba gbàgbẹ́ lọ́rẹ́, ó gbé lákọ̀ọ́kọ́ jàn mọ́lẹ̀, ó tún gbé lẹ́ẹ̀kejì, ó jàn mọ́lẹ̀. Fúlàní bá họ nílé lọ. Gbọ́ wá padà dé, gbogbo àdúgbò ti tò tí wọ́n tì báyìí. Ẹ̀gbọ́n mi, kí ló àdé tó ẹ jẹ́ ẹgbẹ́ àtàwọn ó ti fẹ́ tó ọmọ 70 kìíní kan o. Nígbà tí òkú ó kú ní ọmọ 88 ní 2011. Kílẹ̀ tẹ̀yìn wá tẹ̀yìn Fúlàní wà ń wọ́ọ̀dì mú? Ó ní bó ṣe jẹ́nu tí wọ́n fi ń gbàjọba mọ́ yín lọ́wọ́ ní gbogbo ìgbà. So gbé náà kárí ni. Ọmọ ẹ̀gbọ́n mi, ìyàwó rẹ̀ ń ta nǹkan lójú òde, bí sìgá, bí obì, bí ataare, bí nǹkan kan tí wọ́n máa tà látẹ. Fúlàní bá débẹ̀ ní náwọ̀n, obìnrin sì ń sọ iye rẹ̀ náwọ̀n ni pé èlò, ó ní bàrà wò. Lóbìnrin bá ké, a ó pè mí lólè, ó pè bàrà wò ni ó lè lọ́ba sàn obìnrin lẹ́nu kọmọ ní bàbá bá jáde ń gbọ́ obìnrin ké, lọ́ba lọ́ ahọ́ lọ ní lògùndíyà bá lé bá ní kó ìdí ẹ jáwa náà ya fakọyọ, ká fakọyọ díẹ̀. Bẹ́ẹ̀ bá níbi fìjìláńtẹ́ wọn ó ṣe díẹ̀ ń bẹ́ẹ̀. Ṣé ẹ gbéná kárí ni? Ẹni wọn bá gbéná kárí, èmi Ògúnwándé, wọn ó fomi bomi jù lágbádá. Èèyàn tó bá sì lóògùn bí àrọ̀ ní àwò mọ́jú ni wọ́n wò ó. Ẹ̀jẹ̀ náà ṣe ráńdọ́kùnrin ká gbogbo ara ẹ̀ náà ni. Ẹ bá ọmọ wa sọ̀rọ̀, wọn ọmọ kéékèèké tí wọ́n nífọ̀n tí wọ́n lè kánná. Àwa gbogbo àwa di obìnrin, àwa di dìdìrìn. Tá a bá pàdé onígbàgbọ́ mi lójú ọ̀nà tó wọ aṣọ tí tó sòlẹ̀kẹ̀, mo ṣe fẹ́ mo ṣe so, yóò pé ìjà àwọn àjẹ́ kí n bọ̀ yọba. Ẹ̀sìn ti sọ á di dìndìnrìn tá àwọn àjẹ́ dé, ẹ̀rí lẹ̀kẹ̀ tó fi sọ́rùn, gbàládàkùn ẹgbẹ́ dáàbòbò mi o. Ẹ fakọyọ, ẹ à ń lọ gba àdúrà máa ń ṣe lóòótọ́, ọmọ ń gbà, ṣùgbọ́n kéèyàn ó kó ṣe bí ọkùnrin gbà míì náà pàtàkì dé. Ogun Fúlàní kejì ni o, wọ́n ṣe tàkọ́kọ́, wọ́n mú jẹ́ o. Ọmọ Yorùbá tí wọ́n mú ní ẹrú, millions ni wọ́n. Àwa Yorùbá nìkan la ní population tó tó bẹ́ẹ̀ tí wọ́n lè mú. Ní Brazil lónìí, 70 million lọ́mọ Yorùbá tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ìgbà 21 ni mo fi lọ sí Brazil láì 75. Òbí wọn ò ti dá mi mọ̀ bẹ́ẹ̀. Ní Cuba, mílíọ̀nù 6 ni wọ́n nù 12, 11 million Cuba. Bí a ṣe ṣe ń jèlò náà nù tá à ń sáré kí gbogbo wa bá a bá jẹ́ onísùúrù tán, tá a máa fakọyọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyá ọkàn jẹ́lúwẹ̀ gbé. Ẹ́ gbogbo babaláwo lèmi mi Ògúnwándé, ṣùgbọ́n akọ tí Ògún yẹn sì tún wà lára mi. Tí gbogbo èèyàn bá jẹ́ babaláwo tán, ẹ̀kọ́ tí wọ́n ní baba ẹsẹ̀ fà kan ní babaláwo ní í ṣe bí ojo bí ojo, ẹ pé bí ojo bí ojo gbogbo wa ń ṣe, wọ́n tún mú alẹ́rú lẹ́ẹ̀kejì. Ẹ lọ́ọ́ fakọyọ, ẹ pé àwọn ọmọ yín ní gbogbo ìlú ẹgbẹ́ yín yìí, ẹ pín sílùú kọ̀ọ̀kan, wọ́n lọ bẹ̀. Ẹ̀yin ọmọ kéèké, ẹgbẹ́ dìde, ogun dé. Ó ní ogun dé o, ẹ̀ṣọ́ kò yí ìgbéra ńlẹ̀, ó di ìdè ojá lógún.
Ogun ti dé tẹ́ ẹ̀ bá mọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Alàgbà Ọkọlé, ṣé ẹ lè gbé ojú yín síta báyìí kí ẹ béèrè ìbéèrè yín?
Ẹ̀yin lẹ máa dá ifá àtúntẹ̀ ẹ̀dó wa lágbára Ọlọ́run Èdùmàrè. Ẹ̀yin lẹ máa dá ifá yẹn.
Àṣẹ Èdùmàrè.
Aṣojú yín, aṣojú ẹ̀mí yín lágbára Èdùmàrè.
Ifá lọ́tẹ̀lé Adó.
Bẹ́ẹ̀ ni o.
Ifá lọ́tẹ̀ Ìdó Ọ̀ṣun. Ifá lọ́tẹ̀ Ẹdẹ. Yìí Ifá lọ́tẹ̀ Wérélé o. Ifá lọ́tẹ̀ Ìjẹ̀bú Òde. À ń ṣe tẹ́ múrun tẹ́ ẹ jẹ́ á gbọ́. Ifá ní tẹ gbogbo ìlú pátápátá.
Bẹ́ẹ̀ ni. Éèjì wo ló ti pọ̀jù fún yàn láti kọ́ ifá?
Kò sígbà kankan téèyàn ò lè kọ́fà. Ṣùgbọ́n gbogbo nǹkan lé ayé yìí, ìta bá fọmọdé ṣe ló dáa jù.
Ló dáa jù.
Ẹni máa rọ̀yàn lọ́rùn. Béèyàn fàgbà kọ náà yóò máa tá tàtà ń bẹ̀. 20 ọdún ni wọ́n fi kọ́fà láyé àtijọ́. 20.
Káà.
20 ọdún gbáko téèyàn bá kọ́. Tẹ̀rí mo gbé jókòó yìí, ẹnu ọ̀nà àbáwọlé ní lọ́ọ̀kan tó bí 20 ẹsẹ̀ bàtà tàbí 25. Gbogbo nígbà gbé jókòó tí mo lẹ́lẹ́ Ọ̀yọ́ ni níbì kan ni bàbá dé restaurant a fẹ́ jẹun, sọ fún ìyàwó mi pé ibi tí ti máa rọ̀ ọ̀kan ní ẹjẹ̀ ti jókòó tí tọ̀ọ̀kan tí ó tayọ ẹsẹ̀ bàtà bíi 15 lèmi fẹ́ wá. Téèyàn bá jẹ́ babaláwo hánrán hánrán, ẹni tó ń bọ̀ ńgbà tí ọba ẹ súnmọ́ bí ẹsẹ̀ bàtà 10 ń tí ń bẹnu rẹ̀ ò ti mọ̀ ọ́. Fani jẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí Elédùmarè. Kábíyèsí.
Wọ́n èmi ọ̀kọ́ ifá tèmi kí n fi de jẹ́ bí ojo bí ojo. Ìran bàbá tèmi ogun ni wọ́n jà. Bàbá mi lọ ogun àgbáyé àkọ́kọ́. Lóko tẹ́kẹ́ ọmọdé ò gbọ́dọ̀ sá. Ọlọ́gun àgbáyé. Nígbà tí ogun àgbáyé àkọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ìbò wà ńlá gbogbo káàkiri ilẹ̀ Yorùbá pé ikú rèé, owó rèé, ikú. Wọ́n á bá bàbá mi àtàwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́fà kan lọ́yọ̀ọ́ tí wọ́n ń tayò níwájú ilé. Bàbá mi ti tayò 40 ọdún nígbà náà. Wọ́n ń tayò, wọ́n wá sí ilé látoko ní wọ́n ń tayò. Ń lò má sọ fáwọn ọ̀rẹ́ òun pé ẹ wá, níbo ni ikú wà tó lẹ́gbẹ̀ẹ́ kan tówó sì tún wà? Bá a bá lọ ọbẹ̀ tá a bá kú ká kówó wálé. Ẹni tó ń lu agogo kí báwọn gbọ́n, ikú re owó re, ẹ bá dá dúró. Ó ní ẹgbẹ̀ẹ́ kan tó ìṣòro náà bí kan dé, ẹ lọ sáàfin. Bẹ́ẹ̀ lẹ ti gbọ́ ogun kan ní jàǹbì kan. Nkálukú bá lọ ta mọ́ra, ẹnì gbébọn, oògùn nǹkan nǹkan. Àwọn méje tí wọ́n ta yo nìkan náà rí mú lọ lọ́yọ̀ọ́. Ìbò kan jókòó tó fẹ́, àwọn ìbò ń jà láàrin ara wọn pé ṣe rí conference tí mo ní wọ́n ṣe ní balẹ̀ yẹn. Àwọn ìbò German tí wọ́n pe conference yẹn ní wọ́n tún tún agbo yẹn, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ àwọn ìbò yòókù tí wọ́n pín fún wọn, wọ́n tún fẹ́ jẹ gàba lé àwọn ìbò yòókù lórí ní Europe. Náà bá ṣe àjùmọ̀ṣe àwọn Faransé àti Gẹ̀ẹ́sì ló so lórí wọn. USA ò tí ì jámọ́ nǹkan kan gbà náà. Náà wá ní wọn ogun ń lọ, ó ti bẹ̀rẹ̀ ní Europe, ṣùgbọ́n ti Áfíríkà gan, gbogbo ilẹ̀ àwọn German tán pín fún wọn, gbogbo ẹ̀ làwọn gbà. Ara ilẹ̀ German tí wọ́n pín fún wọn ó ní Tanganyika tí wọ́n ń pè ní, kí wọ́n ń pè ní ìsìn.
Tanzania.
Tanzania.
Tanzania ní.
Tanzania.
South West Africa, mo gbàgbé orúkọ tí wọ́n ń pè ní ìsìn.
Angola, I mean Namibia, Namibia.
Namibia.
Namibia, yeah.
Togo, ilẹ̀ German ni.
Togo. And part of Cameroon.
Cameroon, ilẹ̀ German ni. Burundi àti èkejì rẹ̀, kí ni wọ́n ń pè kejì rẹ̀?
German Swaziland.
Rwanda.
Swaziland. German Swaziland.
Wọ́n á fẹ́ padà ní ogun tí wọ́n fẹ́ mú wọn lọ yìí o. Bàbá mi bá lọ, ní wọ́n bá lọ sógun. Àwọn méjèèje wọ́n ṣe ẹsẹ̀, kò sówó ọkọ̀ ńgbà náà, kò sọ́kọ̀ ní 1914, kò sọ́kọ̀ níbì kankan. Ẹsẹ̀, ṣùgbọ́n ọkọ̀ rélùwéè wà.
Kò sí.
Ẹsẹ̀ wọ́n rìn dé Ìbàdàn, ní wọ́n bá wọ rélùwéè dẹ́kọ̀. Wọ́n gbọ́ àdékò, wọ́n tiẹ̀ ti fẹ́ máa gbéra tí wọ́n máa lọ làwọn débẹ̀ ní wọ́n rí ara Ìjẹ̀bú, Ẹ̀gbá, Èkìtì, nǹkan nǹkan tí gbogbo wọn náà ti ń bọ́ sínú ọkọ̀. Gbogbo oògùn táwọn wọ̀, gbogbo aṣọ oògùn ní wọ́n yọ dànù, tí wọ́n sọnù òkun, ìbọn tí wọ́n gbé ní wọ́n sọ dànù òkun pé hàn yín. Ní ọ̀rẹ́ bàbá mi wá ní ìrókò, àṣé irú èèyàn báyìí ni ọ́, ọ̀fẹ́ o ti ta àwọn tó ti gbowó lọ́dọ̀ àwọn èbó lọ ní wọ́n kó àwọn lọ sílùú èbó. Àṣé kà ni ọ́. Wọ́n náà pé àṣé dèdèrè lẹ́yìn wọ̀nyí, ṣé tó ń bá tà yín, tó ń ti gbowó yín, òwò tó jọ wà nú ọkọ̀ kan náà táwọn lọ lọ èbó.
Ọkọ̀.
Kò sí àwọn méje tí wọ́n lọ, àwọn méjì wọ́n bọ̀. Nígbà ogun àgbáyé kejì tó dé, àbúrò bàbá mi òun náà ti lọ bí àgbáre. Bàbá mi bá ní Ẹgbẹ́dòkun, ṣé wọ́n máa jagun, wọ́n máa ròyìn fún àánú ilé wa, kò ní sẹ́ni tí ó lọ ogun wọ́ lọ́kàn bẹ́ẹ̀ ló náà ṣe lọ ogun. Ẹ máa fakọyọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àdúrà a máa gbà lóòótọ́, ìrìn ẹsẹ̀ tiwa náà ń kọ́, ká fakọyọ lórí nǹkan ń kọ́, ṣùgbọ́n lórí òdodo ni o. Lẹ Ẹgbẹ́dòkun òun náà lọ ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì, òun náà sì bọ̀. Ngbọ́ àti ẹ̀wù ojúkú wá dé, wọ́n wà ní University of Lagos, bàbá méjèèjì tí a jọ jókòó. Bàbá mi bá ní Ògúnwándé, mo dọ̀bálẹ̀ tán, wọ́n ní jókòó, bá jókòó. Wọ́n ní ọ̀gbọ́ tógun tí ń jà ní. Mo ní mo gbọ́. Wọ́n á wò pé ṣé kò àníṣẹ́ni tí ó lọ ni nù ilé wa yìí. Wọ́n á dé ọkàn wọ́n lọ́ọ́ lóògùn. Mo bá tún dọ̀bálẹ̀ lẹ́ẹ̀kejì méjèèjì, mo ní bàbá kìíní àti kejì, ogun àgbáyé lẹ́yìn lọ, ogun abẹ́lé lélẹ̀, tí ogun àgbáyé kẹta bá dé, èmi náà lọ.
Ìgbà ò ní tán lórílẹ̀.
Bó bá dogun tá à ń sọ yìí náà, bó bá dogun, gbogbo àwọn èèyàn ọmọ kéèké ẹ lọ, olóòtú tiẹ̀ ní jẹ́ ó dogun tá a fi gbà.
Yeah, àṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Tó bá gbà lèèyàn máa fún
Bẹ́ẹ̀ni o.
ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni o.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun. Àwọn ọwọ́ tún wà lókè. Ìyá wa Felicia Coker.
Ok.
Ẹ gbọ́.
Fẹ́ béèrè ni pé tí a bá wá ń kó ọ̀rọ̀ jọ, gbogbo eléyìí tó yẹ kó dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé, àwọn tó yẹ kó lè bá wa dá sí ọ̀rọ̀ yìí, àwọn tí a gbọ́dọ̀ fọ̀rọ̀ lọ̀ kí ó lè rí bí a ṣe fẹ́ rí. Tí a bá kó jọ, tá a kọ́lẹ̀, tá a fi nọ́mbà sí, tí ó bá tó àsìkò tí a bá mú wá, kí ìrìn yín kó má bàa pọ̀.
Mo rò pa ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Ṣe rí ntẹ àpérò ní kókó irú ọ̀rọ̀ èdè ń tá à ń sọ lẹ́ẹ̀kan, ẹ bá sọ tẹ kọ sílẹ̀, Ojúwe 10 ni, bí márùn-ún ni, bí bákan ni.
Yes, sir.
Òjókòó àjọ wò ó. Bàbá fẹ́ gbé lọ ọ̀dọ̀ gómìnà àbí nǹkan kó òjòjò èso wù owó alágbẹ̀dẹ. Ó ní òjòjò èso wù owó alágbẹ̀dẹ o, Ifá mọ̀mọ́ jẹ́ kankan ó ṣe mí, mọ̀mọ́ jẹ́ nǹkan kan ó ṣe mí, òjòjò.
Òjò ìṣòwò.
Owó
owó alágbẹ̀dẹ.
Ifá.
Ifá mọ̀mọ́ jẹ́ nǹkan kan ó ṣe
Ó ṣe mí.
Ifá má jẹ́ kí nǹkan kan ṣe wá.
Àṣẹ. Ẹ ṣeun, bàbá wa. Kò sí ọwọ́ kankan lókè mọ́ o.
Ó sì kù ọ̀rọ̀ mi sì kù.
Ẹ ní ìbéèrè. Ok.
Mo ní nǹkan méjì ni mo fẹ́.
Ẹ tẹ̀síwájú.
Ìkan ni mo ìbéèrè. Ẹ ṣeun, bàbá wa, a máa rí yín bá pẹ́pẹ́pẹ́ fún wa sá. Ìbéèrè mi kejì, tí wọ́n ní ìjọba àpapọ̀ á kó àwọn èèyàn sínú igbó láti ṣètò ààbò. Ẹ̀rù bà mí fún yẹn. Ẹ̀rù bà mí fún yẹn. Nítorí pé àwọn tí ó ń wọlé, àwọn àlejò tó ń wọlé, tí wọ́n dẹ̀ ń ṣèwé tó ń fún ní ID, ìwé àdánimọ̀ ọmọ onílẹ̀ tí wọ́n ń fún wọn, àwọn tí wọ́n kó wọlé bí ọlọ̀tẹ̀, bí ẹni tó wá jà ni, wọ́n wá ní wọ́n dáríjì, kó má ṣe pé àti kó wọn wọgbó kan lọ parí iṣẹ́. Irú ìyẹn ó bà mí lẹ́rù, ó kọ mí lóminú.
Gbogbo wa náà lọ́kọ nínú àfàkọyọ náà ni, àfàkọyọ ni. Tipátipá làá fi sọ nǹkan bàbá ẹni. Tipátipá. Tí gbogbo wa bá jẹ́ onísùúrù tán, gbogbo wọn níjèló náà, àwọn ará àjèló, àwọn tiẹ̀ láyà tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńkọ́, wọ́n fẹ́ẹ̀ jẹ́ ìdajì ọmọ Yorùbá ni wọ́n kó lẹ́rú lọ, tí wọ́n ní ń bẹ ní Cuba, ní wọ́n pẹ́ ní Brazil, ní Trinidad and Tobago. Ẹ̀sìn Yorùbá, àwọn tiẹ̀ sọ di official religion. Wọ́n pè ní ẹgbẹ́ òrìṣà ilẹ̀ wa. Wọ́n gbé lọ parliament wọn ní 1981. Wọ́n fi gbogbo kíní ẹ̀ ránṣẹ́ sí mi pé ìgbádùn máwọn kí n wá, kí n wà níbẹ̀. Wọ́n mi ò lè lọ. Ẹgbẹ́ ńbẹ̀ńbẹ̀ ti dùn ní ẹgbẹ́ òrìṣà ilẹ̀ wa. Nǹkan míì tí mo gbàgbé tí mo fẹ́ sọ fún yín, ǹjẹ́ ó ṣeé ṣe fún yín gbogbo ibi tá a kà á lẹ́mọ̀ wọ̀nyí, kẹ́ ẹ ní èèyàn tẹ́ ẹ máa rán lọ bẹ̀? Ẹ rán èèyàn lọ Brazil, bọ́sẹ̀ nìkan méjì, ìgbà 20 ó lé ẹyọ kan lèmi débẹ̀. Kò sí ẹni tí ọ̀dà mi mọ̀ bẹ́ẹ̀ tí dòní. Gbogbo ọ̀pọ̀ àwọn tí mọ̀ ń lọ bá ti lọ bí àgbáre o, ṣùgbọ́n àwọn tó tún ń bẹ láyé tí wọn ò tí kú, wọ́n ń bẹ tí dì sí. Brazil, ó yẹ kẹ́ ẹ mọ̀ wọ́n. Ṣe rí tí àdé tí gbogbo wa bá pa ìtọ̀ pọ̀, ó
Àhó.
Ẹ má fi mọ ní ti Nàìjíríà nìkan. 70 million ọmọ Yorùbá ní mọ̀ bẹ́ẹ̀ Brazil. Kí wọ́n láì tèmi ń gbọ́ ní tèmi mo ti lọ ọbẹ̀ láì nígbà ní ọdún the year 2000 ní UN, United Nations, yẹn bá ṣètò pé gbogbo orílẹ̀-èdè ó lọ sí Pretoria ní South Africa, òǹkálùkù ó mú ìmọ̀ràn wá, báwo ni millennium tuntun tá a bẹ̀rẹ̀ yìí yóò fi ní jẹ́ millennium ogun àti ọ̀tẹ̀ tí èyí tá a lò sẹ́yìn tó jẹ́.
Wọ́n bá kó orílẹ̀-èdè kọ̀ọ̀kan kó wọ́n lọ ṣe àpérò, kó á dá mú ìmọ̀ràn wa yẹn wá sí UN conference tí gbogbo orílẹ̀-èdè ayé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹnìkan ò rántí pé èmi Ògúnwándé kan ó pè mí kí mo tiẹ̀ já mọ́ ní Nàìjíríà. Àdìjọ́ gba ẹ, mo ń ṣe professor ní Boston University. Wá mo ti kó ń fẹ́, mo ti kó ní Harvard, máa ṣiṣẹ́ ní Boston University. Mo bá parí lecture tán, bí wọ́n ṣe dé ọ́fíìsì mi báyìí, mo bá èbó kan tó jókòó. Ah, bá kí ló bá kí mi, ó lóun ní ambassador Brazil,
Trinidad.
Ó ń sọ̀rọ̀ Brazil ní Boston. Ó ní àkíyèsí ò sí nǹkan. Ó ní ìjọba àwọn lọ́rán òun wá pé mo jẹ́ mo gbọ́ nípa Millennium Conference. Mo ní mo gbọ́. Ni wọ́n bá gbọ́ àwọn tí àwọn yàn pé kí wọ́n lọ ṣe àpérò tí Brazil ó gbé lọ sí UN, wọ́n ti wà ní Brasilia báyìí. Bá débẹ̀, bí wọ́n ṣe débẹ̀ pé, "Where is Abímbọ́lá?" Bá dé, torí náà ìjọba àwọn sọ pé àwọn ó san owó ọkọ̀ mi, ohunkóhun tí mo bá ń fẹ́. Wọn ò mọ̀ tí ìpàdé, wọn ò lè ṣèpàdé ní Brasilia, wọ́n ń retí mi. Ó wá dùn mí pé èmi lè lọ, torí ẹni tó bá jẹ́ professor tó ń kọ́ iṣẹ́ méjì ni mò ń kọ́ ní Boston University ní ọdún 6, 7 mo ṣiṣẹ́ ń bẹ̀. Ìwọ ló set question, ó sì wá jókòó ìjọ tí a bá ń ṣe òfin ni. Mo bá fi lọ̀ wọ́n wò pé mo lè rí èèyàn tí àwọn lófin àwọn ni ọ̀dà, ṣé mo lè bá bi ambassador òun ti lọ, mo á pè pé ṣé mo lè rán yàn wá. Wọ́n ní Sàláwù, Sàláwù ní wọ́n lò kírun ni oníṣe bóun dáyàn bẹ́ẹ̀, olóòdáyàn bẹ́ẹ̀, kí ni pé òun tún máa wá kírun sí. Wọ́n á pe ọmọ mi Kọ́lá Abímbọ́lá tó náà jẹ́ professor PhD ẹyọ kan lèmi ní òní méjì nìkan ní philosophy of science, ó ní kejì ló law. Ṣe lecturer ní yunifásitì kan ní England nígbà law ló fi ń ṣe, faculty of law ló ń, ó ti wà lamẹ́ríkà nísìn ní Harvard. Bá ránṣẹ́ pé ọba déńjọ́ kejì tó àbájọ rò, àbí ká wí báyìí, àbí ká wí báyìí iná tó wọn ò ṣe ìpàdé kankan tọmọ mi fi dé Brasilia. N tá a mú lọ náà wọ́n gbé lọ UN. Tẹ́ ẹ rí, ẹ jẹ́ Ifá ní ẹ wí fún mọ́nímọ́ní kọ́ mọ́ mọ́ní, ẹ wí fún mọ̀yànmọ̀yàn kọ́ mọ́ lọ́ọ́rẹ́.
Ọmọ mọ̀ọ́yàn.
Ó ní ohun gẹ́gẹ́ nǹkan fi mọ́ni adúlá fún Ọ̀rúnmìlà bá ń lọ lèé mọ́lókun sẹ́ni adé. Ó ní mọ̀rẹ́ ẹni ọ̀la ṣe lẹ́bọ̀. Ó ní mọ̀rẹ́ ẹni ọ̀la ṣe lẹ́bọ̀.
Ẹlẹ́bọ̀.
Mọ̀rẹ́ ẹni ọ̀la ṣe lẹ́bọ̀.
Ẹlẹ́bọ̀.
Ọ̀rúnmìlà ẹ̀là sòdè. Ifá lómolókun tẹ̀ẹ́ni adé. Mọ̀rẹ́ ẹni ọ̀la
Yọlá.
Ṣe lẹ́bọ̀.
Ẹni ọ̀la lọ́lọ́wọ́ ṣe gbogbo wa o.